Okay, good people of this good world, how is it on your side? Ṣàlàáfíà lẹ wà, ṣé gbogbo nǹkan lọ bó ṣe jẹ́ kó lọ?
Àwọn èèyàn ti ń ṣe congratulation, congratulation, congratulation sáwọn òṣèré méjèèjì wọ̀nyí o. Àwọn Lateef Adédìméjì àti Adébímpé Oyèbádé Adédìméjì. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin náà ẹ lọ sí abala ìrísí, abala comment section, kẹ́ lọ tẹ congratulations sí wọn báyìí o. Kẹ́ máa tẹ congratulation Adébímpé, congratulation Adébímpé, congratulation Lateef Adédìméjì, torí pé ẹni bá bóníre yọ̀, ire náà á tọ̀ ọ́ wá o, ire náà á dọ́dọ̀ ẹni tọ̀hún o. Báyìí ló ṣe wá lọ o. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àwọn òṣèré orí ìtàgé méjèèjì, Lateef Adédìméjì àti Adébímpé Oyèbádé táwọn èèyàn ń pè ní Mobímpé, wọn náwọn méjèèjì bímọ o. Kò tún wá ń ṣọmọ lásán ni wọ́n bí o. Wọ́n ní ìbejì, ìbejì ni wọ́n bí o. Ọmọ méjì òun mà ní Ọlọ́run máa fi jíǹkẹ́ wọn láti ọdún mélòó tí wọ́n ti ń wá ọmọ. Ọlọ́run máa padà gbọ́ àdúrà wọn. Ọlọ́run máa padà gbọ́ àdúrà àwọn Lateef Adédìméjì àti Mobímpé Oyèbádé Adédìméjì. Ọlọ́run ti wá gbọ́ àdúrà wọn báyìí, ó wáá yọ̀ǹda ọmọ méjì fún wọn. Báwo ni àwa ṣe wá mọ̀? Báwo ni àwa ṣe wá gbọ́? Àti pé ṣáwọn òṣèré ẹgbẹ́ wọn ti fi sí ìkànnì ayélujára wọn? Ṣé wọ́n ti gbé sí ìkànnì wọn wípé Lateef Adédìméjì àti aya rẹ̀ Mobímpé wọ́n bí ìbejì o? Àbí ìròyìn òfegè? Ìròyìn òfegè òun ni a gbọ́ ni. Tí eléyìí bá jẹ́ àkọ́kọ́ fún yín láti rí ìkànnì wa, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa. Nǹkan ayọ̀, nǹkan ìdùnnú kò ní wọ́n lọ́dẹ̀ wa o, lágbára Elédùmarè o. Kẹ́ ẹ dẹ̀ má gbàgbé, ẹ bá wa lọ sí abala comment section, kẹ́ lọ bá wa tẹ congratulation Mobímpé síbẹ̀ o. Lónìí wá ní ìròyìn kan jáde o. Ìròyìn kan gbé e jáde látẹnu Cute Juice ló fi sí ìkànnì ayélujára. Òun ló jẹ́ ká rí gbọ́ wípé òṣèré orí ìtàgé ilé wa, ìyẹn Mobímpé, pé wọ́n ti bímọ o, wípé Mobímpé don born o. Congratulations to her on reportedly having multiple births. Ohun tó wá ń jẹ́ kó yé wa ni wípé a kú ewu ọmọ o. Adébímpé Oyèbádé Adédìméjì ó ti bí ọmọ méjì o. Òun ló ń jẹ́ kó yé wa dáadáa pé lóòótọ́ pé wọ́n ti bí ọmọ o. Àwọn èèyàn ti wá jáde tí wọ́n ń pariwo congratulation lọ́tùn-ún, àwọn èèyàn jáde wọ́n ń pariwo congratulation lósì sáwọn Lateef Adédìméjì àti Mobímpé o. Bá a bá rántí dáadáa, ní nǹkan bíi oṣù 2 sẹ́yìn ní ọ̀kan lára àwọn eré orí ìtàgé, ìyẹn Jaiye Kútì, tóun náà jáde tó post ẹ̀ sórí ìkànnì rẹ̀ wípé àwọn Adédìméjì wọ́n ti bí ọmọ o. Kò pẹ́ rárá náà ló delete ẹ̀ kúrò lórí ìkànnì Instagram rẹ̀. Ohun tó wá ya àwọn èèyàn lẹ́nu ni wípé àwọn òṣèré méjèèjì wọ̀nyí, ìyẹn Adédìméjì Lateef àti Oyèbádé Mobímpé, wọn ò jáde rárá o. Wọn ò jáde láti tako àwọn ọ̀rọ̀ pé mo bímọ, a ò bímọ. Wọn ò sọ nǹkan kan. Ohun tó jẹ́ kí àwọn ènìyàn gbàgbọ́ náà nìyẹn. Àmọ́ nísìnyí tá a tún gbọ́ pé wọ́n bímọ, ohun tó jẹ́ káwa tiẹ̀ gbé sórí ìkànnì wa ni pé àwa fẹ́ràn láti máa bá àwọn èèyàn yọ̀. Tó bá wá jẹ́ pé lótìítọ́ ni wọ́n bímọ, ẹ jẹ́ á máa ṣe congratulations sí wọn báyìí, ká máa fi sí abala comment section.
Pé congratulations, Adébímpé. Bó bá wà dẹ̀ jẹ́ pé kò tí ì ṣẹlẹ̀, eléyìí náà àfi rán Ọlọ́run létí ni pé kọ́lọ́run bá tètè dá wọn lóhùn, nítorí pé àwọn èèyàn fẹ́ràn àwọn òṣèré méjèèjì yìí o. Ó wáá ṣeé ṣe wípé lótìítọ́ ni àwọn òṣèré méjèèjì yìí ti bímọ o. Ó ṣeé ṣe pé Ọlọ́run ti bù wọ́n ní ọmọ lótìítọ́, ṣùgbọ́n wọn ò fẹ́ràn láti máa polongo ara wọn síta lórí ìkànnì ayélujára. Ẹ wá jẹ́ ká wo àwọn comment táwọn èèyàn fi sí ibi àwòrán wọn lórí ìkànnì Instagram. Ẹ wò ó. Eléyìí ní, "This is so beautiful, I'm so delighted, wow." Ìkan ní, "Wow, congratulations, God is never late. It was obvious on her birthday though." Eléyìí ní, "Congratulations." Eléyìí ní, "Alihamdulilayi Rọ́bì Alamin." Ìkan ní, "Alihamdulilayi, all thanks to Allah." Eléyìí sọ wípé, "Congratulations indeed, God can be trusted." Ìkan ní, "Congratulations." Eléyìí sọ wípé, "Three at once, God is greater." Eléyìí ní, "Congratulations." Eléyìí náà sọ wípé, "Congratulations." Eléyìí ní, "Is she aware?" Àwa ò mọ ohun tá a rí, òun náà là ń bá wọn ṣe o. Eléyìí wá ní, "Now all those olórí burúkú abusing her can rest now. Congratulations to you, sister." Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wá jẹ́ káwa náà lọ sábàlá comment section ká ṣe congratulations sí àwọn òṣèré méjèèjì wọ̀nyí o, àwọn ìyá àbèjì àti bàbá àbèjì, ìyẹn Lateef Adédìméjì àti Adébímpé Oyèbádé Adédìméjì. Ká ṣe congratulations sí wọn báyìí o. Ọlọ́run tó wáá dá àwọn méjèèjì lóhùn á dá gbogbo àwọn tó ń fojú wọ́mọ o, gbogbo àwọn tó ń tọrọ fún ọmọ. Ọlọ́run á wo àánú táwọn òṣèré méjèèjì yìí rí gbà, tọ́lọ́run tún wá ṣe oore oore kàǹkà fún wọn, tọ́lọ́run yọ̀ǹda àwọn ìbejì fún wọn. Ọlọ́run á yọ̀ǹda fún àwọn tó ń wojú ọmọ o, fáwọn tó ń fẹ́ finú ṣoyún, tó fẹ́ fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ọlọ́run á wá wò yín ṣe láàánú o. Ẹ̀yin náà ẹ lọ sí abala comment section kẹ́ ẹ ṣe congratulation, kẹ́ ẹ dẹ̀ tọrọ fóun tẹ́ ẹ bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. A gbà wípé Ọlọ́run á ṣe é. A ní ìgbàgbọ́ wípé Ọlọ́run á yọ̀ǹda ọmọ fún gbogbo ẹni tó ń wọ́mọ pátápátá o, lágbára Ọlọ́run. Ẹ má wàá ṣì wá gbọ́ o, ẹ má ṣi ohun tá a sọ gbọ́ o. Àwọn òṣèré méjèèjì yìí, wọn ò tí ì jáde, wọn ò tí ì sọ pé lótìítọ́ làwọn bí ìbejì o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ níta táwọn bloggers ń post káàkiri, òun ló jẹ́ káwa náà ṣe fídíò, nítorí pé ibi tó bá dùn, ibi oríire làwa máa ń wà. Òun ló jẹ́ ká ṣe fídíò fún àwọn òṣèré méjèèjì wọ̀nyí. Ẹ tẹ congratulations sí wọn tó bá jẹ́ lótìítọ́ náà ni. Ẹ fi congratulations síbẹ̀. Ọlọ́run á gbọ́ àdúrà gbogbo wa o. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, ìkànnì King Fax Gist TV. Òun lẹ́wà yìí o. Ó dìgbà.